Ti dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Sunday Igboho ti dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Ẹ filẹ̀ fún ṣiṣẹ́ ni. Ṣé kò dín yín lọ́wọ́? Ẹ jẹ́ wa náà ṣiṣẹ́ wa. Ṣé bá jọ ń pè ajá ń jẹun bẹ̀ ni? Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Sunday Igboho ti dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá.
Ojúwé kámẹ́rà lẹ wà. Ẹ bá lọ sẹ́yìn díẹ̀ dá. Ṣé àwọn pé small phone làwa ń lò? Kì í ṣe kámẹ́rà, àwọn kámẹ́rà ń sìn, wọ́n máa ń rí gbé dáadáa, bàtà àwọn ní fóònù kò kí ń sì fún wa dẹ̀. Mama, mama, mama lọ, mama bọ̀ lórí sójú kan náà. Mama yí lọ yí bọ̀.
Ọmọ ló lérè òní, bàbá ló lérè ọ̀túnla. Àkọ́bí ló rélé òní, òṣùpá ló lérè tọ̀túnla. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ẹ máa lu kérékéré sí wọn létí. Ẹ lu kérékéré sí wọn létí. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Ẹ máa lu kérékéré sí wọn létí. Alájí. Ọmọ ló lérè ní, bàbá ló lérè ọ̀túnla. Padà má sí ìyàwó màmá wíwọ́ ti yá. Àyàwó màmá mọ̀ wíwọ́ ti yá. Màmá Sunday Igboho mọ̀ wíwọ́ ti yá. Nǹkan méjìlá ṣe ń bí lẹ́nu, yìí sì máa fi wọn bá di wọn lọ́wọ́. Nǹkan méjìlá ṣe ń bí lẹ́nu. À ń sọ̀kún ìyá Sunday Igboho. A sì ṣe welcome back Sunday Igboho. Ajá tó rè lé ẹkùn. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ipò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Onílẹ̀ pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ipò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá.
Ìgbòho wọn àmọ́ pé ìlú kan ni. Ìgbòho Adéyẹmọ wọn àmọ́ pé kọ́ bàbá ẹ̀ ni. Adéyẹmọ Adéyẹmọ wọn àmọ́ pé orúkọ bàbá ẹ̀ ni. Onílọ́pẹ̀ lálejò ẹ̀dá tiẹ̀ gbọ́. Ìgbòho ti dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Onílọ́pẹ̀ lálejò ẹ̀dá tiẹ̀ gbọ́. Ìgbòho ti dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Alákàjí burúkú. Wọ́n ti kóòtì. Wọ́n fẹ́ mú wọn rí mú. Wọ́n fẹ́ gbé wọn rí gbé. Wọ́n fẹ́ pa wọn lè pa. Ẹ gbọ́ ẹni tó lọ wò pa. Sáyé lè pa. Èèyàn tó lọ wò pa. Sáwáyé lè pa. Ẹgbẹ́ ni tó lọ wò pa. Sáwáyé lè pa. Ìgbòho tó lọ wò pa. Sáwáyé lè pa. Ọlọ́ni ń pààyàn. Òun ẹni tó jóná tí ó kù. Ẹgbẹ́ ni tọ́lọ́hún ò pa. Sáwáyé lè pa. Ẹni tọ́lọ́hún ò pa. Sáwáyé lè pa. Sunday Igboho tọ́lọ́hún ò pa. Sáwáyé lè pa. Ẹni tọ́lọ́hún ò pa. Sáwáyé lè pa. Torí pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Torí pẹ̀lú àlejò ẹgbẹ́ tí ẹ gbọ́. Ìgbò tí dé padà kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo lẹ Yorùbá. Jagunmólú jẹ́ bọ̀bọ̀ wùkọ́. Adé ọmọ bàbá wọlé ẹ̀ máa rọra. Àlàyé mi kọ́, ẹjọ́ wọlé, ẹjọ́ kọjá, ẹjọ́ kọjá. Èyí ẹjọ́ bàbá yóò ṣe. Ọmọdé ni mí nínú olórin. Ọmọdé ni mí nínú olórin. Ṣùgbọ́n Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Láfẹ́ wà lólórin táwa ayé sọ àkọ́bí. Ọmọdé ni mí nínú olórin. Ṣùgbọ́n Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Láfẹ́ wà lólórin táwa ayé sọ. Ọmọ ló lérè ní, bàbá ló lérè lọ́túnla. Ẹ mọ jọjọ púpọ̀. Àwọn ayé mi dààmú bẹ́ẹ̀ bí fújì jọ. Kò ní dìkẹ́ máa bí mi pẹ́ sọ. Ohun mi ní wò tẹ́ bá fẹ́ mọ mẹ́tọ̀ mi. Tẹ́ bá ní tọ̀kẹ́ tó máa wo fèsì. Tẹ́ bá ní tọ̀kẹ́ tó máa wo sáṣọ mi. Tẹ́lẹ̀ ní gbàgbọ́ pé Saheed lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo máa dàbí tó bí mi. Mo ti lóṣù pàtàkì pálù má mi mi.
Bó bá lọ bó bá bọ̀ ò ní kéré sí lọ́nà. Àkọ́bí ti dé. Ó ti dé ẹlòdò. Ó ti dé ẹlùlù.
Ayé bí mi ta mo fẹ́ fi fújì jọ. Ẹ̀rí nìkan máa bí mi kwẹ́sọ̀. Ohun mi ní wò tẹ́ bá fẹ́ máa mẹ́tọ̀. Tẹ́ bá ní òjò kẹ́ tún máa wo fèsì. Tẹ́ bá ní òjò kẹ́ tún máa wo sásọ̀. Tẹ́lẹ̀ nígbàgbọ́ pé sáyìdì lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo máa dá ìtòbí mi. Mo ti lóṣù pàjáwọ́ bálù má pè mí.
Ó pọ̀ gan, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Àkọ́bí, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Ọmọ dáadé.
Ọlọ́run ní pé ẹgbára kọ́. Ẹ ti ń jẹun lórí láìfù, ẹ ń jẹun lórí láìfù.
Ọmọ àlè.
Kò tán dátà rí tó máa lórí mi. Tó bá tán dátà ó ti rí mi. Kò tán dátà rí tó máa lórí mi. Tó bá tán dátà ó ti rí mi. Dáwọ́ lórí sí. Ẹgbẹ́ kò sábà bá dá mi ní. Ẹgbẹ́ kò sábà bá dá mi ní. Arógun má tì í, akọni nínú èèyàn kò sábà bá dá mi ní. Akọni tó yọ ní léwu tó gbà ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Ẹgbẹ́ kò sábà bá dá mi ní. Ìgbòho sábà bá dá mi ní. Arógun má tì í, akọni nínú èèyàn kò sábà bá dá mi ní. Akọni tó yọ ní léwu tó gbà ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára.
Ló yọ kò sí pa kò sí nà lókun bọ́rọ́bọ́rọ́. Òòṣà bọ́rọ́bọ́rọ́.
Mo mọ ewé mo mọ egbò mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ló ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀tún ti rọ́ sáré. Má fi wé tí ẹ̀ tó ń wò odò etílé. Bàbá ní fádà fọ́ọ̀mà ẹ̀ tó bá bí. Kì í mú kan ogun kó tó lè sẹ́rí ogun. Fúnra rọ lọ́hùn ló dẹ̀ sí lákọ̀ọ́ni. Kò dẹ̀ sílò ó tún fi tún déyàn ṣe. Ìṣesí ẹbí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo Yorùbá. Ọmọ ló lérè mi, bàbá mi ló ní tọ̀túnla. Orí ni tó bá fẹ́ má mi tó fẹ́ má rírì mi. Tó bá rọ́ṣùpá ó tún lè mọ lẹ́bù mi. Torí láyé nínú ayé mi yóò pọ̀ gan. Torí ọmọlẹ́yìn tàṣíwájú sọmọ ní mi. Ìwọ́n ta dáta ò wà ní pé mo pọ̀ rẹpẹ́. Ọmọlẹ́yìn tàṣíwájú sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n lọ́mọdé ìdààmú Ọlọ́run. Ọmọdé ìdààmú Ọlọ́run. Mo mọ tí mo ń wá dààmú Ọlọ́run. Ìdààmú Ọlọ́run ẹ̀nà ń pẹ́. Owó ìsàwúrẹ́ wá jókòó sí lórí wọn bọ̀. Ta ló máa wá rẹ̀ lọ́wọ́? Tó bá wẹ̀ sàwúrẹ́ wá jáde síta ni. O lè rí sinamẹ́nà tó ní wájú ló fẹ́. Ìwọ kọ́ ní wò iṣẹ́ tó wẹ̀ ló ń wò. Àbámọ̀ nídìí mọ́tò, máa fẹ́ ní bẹ́ńsà. Àkàndá bẹ̀rẹ̀ kí n fọ ní 2 million owó epo. Ìtò wẹ̀ ló ń wò, ìwọ kọ́ ló ń wò. Owó àwẹ̀ sàwúrẹ́ jókòó sílé oníwọ̀n ń bọ̀. Lásán lọ̀rọ̀ báyọ̀ máa Sunday Igboho ni.
Láyẹ̀ta. Ṣé ló yẹ kó kọ́yìn àbí kó kọ́ sóògùn ayẹta? Ó lè yìnbọn àmọ́ kò láyẹ̀ta.
Wọ́n ń gbé ìyàbọ̀.
Alálàyé ìyàlàyé ńlá ni. Ó mà báyìí ṣùgbọ́n sákó láyẹ̀ta. Ṣé ló yẹ kó kọ́yìn àbí kó lọ sóògùn ayẹta? Wàlálàyé ìyàkọ́ni màní. Ó lè ń bọ̀. Ó ní ẹ̀dúró náà. Ó láyẹ̀ta fẹ́ lọ fẹ́ sí àmúrọ̀bà. Kò ní ìdáyẹta tó yẹ kó lọ sóògùn ọ̀fẹ́. Ọ̀fẹ́ ló lé ló fẹ́ yẹn. Ẹgbẹ́ tó sùn ọ̀. Dìdìrò tí jagun. Sábà pé Sunday Igboho ni. Ẹ̀dá ayé fẹ́ pa. Tọ́lọ́hún ò pa. Ẹ̀bọ́n ta ló lè pa. Àmọ́ pé Sunday Igboho ni. Ẹ̀dá ayé fẹ́ pa. Tọ́lọ́hún ò pa. Ẹ̀bọ́n ta ló lè pa. Sábà ní dìdìrò tí jagun. Sọ́mùbọ̀ lè jagun ni. Wèrè ó mọ̀mọ́ yóò láyé ta. Orí ni ó pàdé olè, wọ́n wulẹ̀ dúró ọ̀fẹ́ ní olò. Jẹ́ ká lọ pàdé ẹ̀ wájú. Sunday Igboho òòṣà tó kọjá ìlànà ìmọ̀ rẹ̀ fẹ́. Àjàgùn rọrùn táwa yẹ ń sọ bàbá ti dé. Àlùjáde èèyàn táwa yẹ ń sọ tọ̀sán tó rù. Bàbá mi máa wọlé ẹ̀ máa rọra. Bàbá gbàlagbà yẹn ṣeun. Bàbá ọba màmá ló ń náwó. Bàbá ẹ̀gbọ́n Sunday Igboho. Bàbá ẹ ti ló lórí inú ẹbí yín. Ẹ ti lọ́mọ ológo nínú ẹbí yín. Ẹ ti lákìkanjú nínú ẹbí yín. Ẹ ti lákọni nínú ẹbí yín. Bàbá o, sẹ́ni nìyẹn máa ń jagun ni. Wèrè màmá yà àmọ́ kò láyẹ̀ ta. Àwọn gómìnà fún sálẹ̀ ní ẹ̀yọ́ ṣeun. Àwọn Démọ́lá Adélékè. Ẹgbẹ́ Sunday Igboho ló ń gbọ́dá sí mi lára. Ilé Adéyẹmọ la wà lẹ́nìí. Ilé Aládìkún. Bàbá o, ẹsẹ̀ mọ́ ọdún pa. Ìgbòho ṣàbàbà dá mi mí. Ẹgbẹ́ Ìgbòho ṣàbàbà dá mi mí. Ẹgbẹ́ Ìgbòho ṣàbàbà dá mi mí. Ẹgbẹ́ Ìgbòho ṣàbàbà dá mi mí.
Gbogbo ọ̀rọ̀ àkọ́bí mo máa wí pé Ìgbòho ṣàbàbà dání mi.
Bàbá dámì bọ́lọ́bọ́lọ́ ló lọ kò sí pa kò sí náà lókun bọ́lọ́bọ́lọ́.
Ìgbòho ṣàbàbà dání mi. Ìgbòho ṣàbàbà dání mi. Àkọ́bí o. Ọmọ sọlá alágbàdo tẹ́lẹ̀ rẹ̀ ló náwó. Arógun má tì ní akọni nílé òṣà bàbá dání mi. Ẹ mọ̀ pé akọni tó yọ ní léwu tó gbà ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára.
Bàbá dámì bọ́lọ́bọ́lọ́ ló lọ kò sí pa kò sí náà lókun.
Ọmọ owó mọ̀mọ́gùn mọ́ lò níwọ̀n bá ló ṣe níwájú Ìgbòho. Ojú ló ti rọ́kun tó dẹ̀tọ̀ ti rọ́ sáré. Má fi wé tiẹ̀ tó wò lóye sílé. Bàbá ní padà fọ́mọ ẹ̀ tó bá bí. Kí mú nǹkan ogun kó tó lè sáré egun. Fúnra rọ lọ́hùn ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sí lóòótọ́ mi tún gbé yàn sí. Ìgbésí ẹ̀mí lakọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Túnà sọ̀bọ̀ báwo la ẹ̀ máa rọra. Gbogbo olùjámi pátápátá. Aṣọ̀bọ̀ jámi ń súnmọ́ bí. Ayọ̀lẹ́dì. Gbogbo gàgà. Àwọn lédi gbogbo gàgà òṣè. Àwọn lédi gbogbo gàgà òṣè. Ìfẹ́ Sunday Igboho lẹ́ni wọn ni. Ọmọ Ìgbòho náà ń gbogbo wa. Màmá mi akéwéjẹ gbogbo gàgà òṣè. Akéwéjẹ gbogbo gàgà òṣè. Èyí ayọ́ lẹ́ni yóò ṣeun. Èyí Ìgbòho sàbọ̀bá mi. Wọ́n ti ní kọ́ ní wa. Kò ní wá kò ṣe níbi láti bí wa. Ta ló ń dásà pépé Sunday kò ní wá? Ó ti wá dé báyìí ìfẹ́ ti rà lé láàfin. Ọmọ sẹ́ríkì Fúlàní ọ̀rẹ́ ẹ̀ ló ṣe. Ọ̀kọ́ sẹ́ríkì Fúlàní mi Ìgbòho. Ọ̀kọ́ sẹ́ríkì mi Fúlàní mi Ìgbòho. Túnà sọ̀bọ̀ wọn ní ẹ̀sùn mọ́ mi. Wọ́n bẹ̀rẹ̀ yín mi. Túnà sọ̀bọ̀ yẹ ṣeun. Màmá akẹ́wọ́ dà lónìí o. Gbogbo bọ́ọ̀lù àpáta. Èèyàn gbowó náà gbogbo wa ó yànnà. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ọkùnrin tó kù lé. Túndà sọ̀bọ̀ wọ́n wá yín bí. Láti Amẹ́ríkà pátápátá. Aṣọ̀bọ̀ mi dúdé. Wọ́n ní pé kẹ́ súnmọ́ bí. Wọ́n wá yín bí. Ìgbòho ti kúrò lẹ́nì àrífín láyé. Ìgbòho ti kúrò lẹ́nì àrífín láyé. Gbogbo kò lè wá kò lè wá. Nínú bàbá Ó kẹ́sì òṣè. Ọ̀sìn máa mẹ́rin máa wò lẹ̀ máa rọ. Ọ̀sìn máa mẹ́rin máa wò lẹ̀ máa rọra. Ó ṣe kẹ́sì máa lẹ̀ máa rọ. Ẹ̀gbọ́n mi ojú kojú lẹ́nì. Ẹ̀gbọ́n mi ojú kojú lẹ́nì. Ọ̀sìn àwọn àmàbí dúpẹ́ pátí làṣẹ́là. Olúwa kẹ́mi látọ̀dọ̀ òye ṣeun. Àbúrò ìyá Yétúndé, màmá mi ló náwó. Ojúkojú lẹ́nì. Ẹ̀gbọ́n mi yọ sí Emmanuel lóṣù. Ẹ̀gbọ́n mi yọ sí Emmanuel. Èyí jàgàbá kẹ́sì. Olúwa kẹ́mi yóò ṣe. Àbúrò yẹyẹ tún lè wí lónà mímí kì máa lẹ̀ máa ra. Máì mami, ọjọ́ ti pẹ́ gọ́mà. Ayọ̀ lè rí ọmọ mi. Ìlọrin Àfọ̀njá. Ìyá Yétúndé láti Ìlọrin. Ìyá Yétúndé mi láti Ìlọrin. Ìyá Yínká ò ní ráìsì. Gbogbo ọjà tuntun pátá. Ṣé tútọ̀ ní ṣíṣe? Ìyá onírẹsì tútù. Ìyá onírẹsì ṣe kí n má parọ́. Ẹ ti lówó báyìí torí pé ìrẹsì wọn. Ó ti dowó ká máa tún wulẹ̀ tọ́ra wa. Ìyá tó dàbí láti lọ yọ ọmọ rẹ̀. Ìyàwó ìyá Yétúndé. Ìyàwó sábàbà dábì ń gbogbo wa. Ìyàwó wá ti ní kó lè wá. Kò lè wá bò ṣé nílé bàbá mi. Sunday Igboho ó ti dé padà lọ́wọ́ kan. Ó sì wọlé ògbó báyé ti mà káàkiri.
Owó bàbá Dámì bọ́rọ́bọ́rọ́ ló lọ kò sí pa kò sí pọ̀ lóko bọ́rọ́bọ́rọ́. Láyé Túndé bọ́rọ́bọ́rọ́. Èèkàn bọ́rọ́bọ́rọ́.
Ìyá yọ̀ ẹlẹ́yìn. Ìyá yọ̀ ẹlẹ́yìn. Ẹ̀sọ́ fún Sunday pé èmi ọmọ ọlọ́mọ náà rè. Èmi ọmọ ọlọ́mọ láàrin èrò tòrò máa dìyẹ láàrin àṣà. Orí ló yọmọ ó yẹ àtẹ́wọ́dà ọ̀gẹ́dì tí ló sọmọ. Àtẹ́wọ́dà àmísẹ́lẹ̀ jẹ̀rí lè ń kọ́. Olówó ní láti ayé tó dé wà ní ìṣòro. Ọmọ Ìlọrin Àfọ̀njá. Ìlú tákò tó yẹ tẹ́yà balógun mẹ́rin. Balógun Alánàmú, Balógun Ajíkòbí, Balógun Gúlàní, Balógun Gàmbàrí. Ọmọ ọmọdé kàkọ̀ráyè. Ọmọ ọmọdé ká ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ká ọwọ́ yín. Ẹ̀yin Ìgbòho sọmọdé kẹ́lẹ̀ yín náà ni. Ọmọ ọmọdé ká ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ká ọwọ́ yín. Ṣèbí lákèrè súnmọ́ Mọdákẹ́kẹ́. Lákèrè tó súnmọ́ Mọdákẹ́kẹ́. Ẹnu wà ara Mọdákẹ́kẹ́. Ìgbòho gbogbo sára Mọdákẹ́kẹ́. Ajá mọ́ gbogbo sára Mọdákẹ́kẹ́. Ṣèbẹ́nu wà láàfin ọba wa. Àyíyá láyà màmá yẹn tó lé. Ọmọ Mọdákẹ́kẹ́ ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ká lọ́wọ́ yín. Màmá sọ́ni màmá yẹn tún lé ní yóò ṣe. Yóò ní ẹ̀sìn ọ̀rẹ́ Yorùbá. Yóò ní ẹ̀sìn ìgbọ́lá sí mi. Ọ̀gbọ́lá sí mi dára. Màmá ní ẹ̀sìn ṣe. Ẹ wo, àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho tí dé padà o. La ṣe ń péjọ. Àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho tí dé padà Ní kò lè wá, kò lè wá bó sẹ́ni ìlú bàbá mi. Yẹtùrẹ̀ wọ́n ti ní kò lè wá, kò lè wá bó sẹ́ni ìlú bàbá mi. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Ìyá yọ̀ ẹlẹ́yìn, ayé ti ní kò lè wá mọ́, gbogbo kò lè dé mọ́. Wọ́n ti ní kò lè wá mọ́, gbogbo kò lè dé mọ́. Àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho ti dé padà, àwa ṣe péjọ. Àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho ti dé padà, la ṣe péjọ. Ìyá yìí ká bọ̀ bọ́lá yà dúdú. Onírà sì màmá mi. Àyàsọ̀dí mo dúpẹ́. Ìyàgbọ́ sábàbá mi. Ẹ máa pé àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Wọ́n ti ní kò lè dé mọ́, ta ló ní kò lè wá mọ́? Ṣé nílùú bàbá mi? Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Olúwa kẹ́mi ló náwó, Olúwa kẹ́mi yóò ṣeun, ìyàgbọ́ ọ̀sà gbogbo wọn. Òsà màmá mi Yẹtúndé, Yẹtúndé ní àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Yẹtúndé mi màmá mi. Sábẹ́lì dúdú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Òṣàbà bàdá mi, ẹ̀bọ̀rẹ̀ èèyàn ni, ẹ̀bọ̀rẹ̀ èèyàn ni, wọ́n fẹ́ mú ọ̀rí mú, ìyá wọ́n fẹ́ tó ọ̀rí gbé, wọ́n fẹ́ pa wọ́n rí pa. Sẹ́ni tọ́lọ́wọ́ ò pa ṣé kò báyé lè pa. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, la ṣe ń péjọ. Ọba tí ló sọ̀rọ̀ ọ̀rẹ́ mara. Ayé náà di máa wà ní oṣù. Ọba tí ò máa lẹ́ máa lọ́la. Àwọn ayé sọ pé lágbájá yìí ń kọrin, tàmọ̀dún kọrin. Àkọ́bí ò, wọn lọ máa láyé ń kọrin, tàmọ̀dún kọrin. Ṣùgbọ́n sáà kò rí torí lọ, òṣùpá orin ni. Ọmọlákọrin, tàmọ̀dún kọrin, ọmọlákọrin, tàmọ̀dún kọrin. Ẹ sáà kò rí torí lọ, òṣùpá orin ni.
Ọmọ tí mo gbé pé ní pé kò fẹ́ lọ lẹ́yìn.
Orin lọ gbórin mi, òṣùpá máa forin tàmí dànù. Báyé bá táyà ò jẹ́ máa tara ẹ̀. Bá ń táyà ò jẹ́ máa tara ẹ̀. Táyé bá sọ pé wọ́n ló mọ̀ ṣe. Tábà ní wọ́n ló mọ̀ ṣe. Báyé bá táyà ò jẹ́ máa tara ẹ̀. Ṣé bọ́ ọmọ Yorùbá náà ló dalẹ̀ Yorùbá wa. Bàbá ni wọn ló máa ṣe jù, wọ́n ń tà ní. Sunday Igboho Yorùbá ni wọ́n. Èmi gan Yorùbá ni mí. Ṣẹbẹ́ yìí gan Yorùbá ni yín. Yorùbá náà ló dalẹ̀ Yorùbá wa. Sunday Igboho Yorùbá ni wọ́n. Èmi gan Yorùbá ni mí. Yorùbá náà ló dalẹ̀ Yorùbá wa. Bàbá gbọ́rọ̀ ìlú bá ní òye. Tí òmùrè tó lọ ṣe fún Sunday yẹn. Ẹ̀fúnlọ́wọ́ mọ́tò kókó kọrí sí Ìbàdàn. Mọ́tò tó kéré jù 45 million ló bá dé. Sunday àkọlé yẹn èèyàn ni. Tó bá lọ́wọ́ mọ yìí Sunday Igboho. Ẹ kà fún lọ́wọ́ mọ́tò Ìbàdàn. Ẹ fún lọ́wọ́ mọ́tò Ìbàdàn kó lọ́wọ́ mi bàbá pọ̀ sí. Ẹni fún lọ́wọ́ mọ́tò Ìbàdàn.
Ó ní kú òṣùpá.
Sọlá ní gbogbo rúmọ́sì tí o mọ Sunday Igboho.
Àkọ́bí mi ní YSC.
Tó fẹ́ gbọ́ rúmọ́sì tó mọ Sunday Igboho. Ẹ fún lọ́wọ́ mọ́tò kókó kọrí sí Ìbàdàn. Tó bá dé sọ́kà àròrè ló tọ́ pọ̀ mọ́. Mọ́tò tó kéré jù 45 million péré.
Àpapọ̀ akíkanjú èèyàn.
Ṣé kì í máa tẹ̀ Ìgbòho ojú ẹ̀ lọ, Ìgbòho ojú mi lọ. Sẹ́rọ̀ ni, sẹ́rọ̀ ni, níbo? Sẹ́rọ̀ ni. Ọ̀rẹ́ mi ṣé kì í máa tẹ̀ Ìgbòho ojú ẹ̀ lọ, Ìgbòho ojú mi lọ. Tòrọ́ mọ̀ sí ti sìn Germany mọ̀ lálàyé. Sọlọ́dọ̀ gbọ́ pé Sunday yẹn èèyàn ni. Tó bá kẹ́mu pọ́nmọ́ Nàìjíríà kọ́ lóhùn. Ìlà tó bẹ́ẹ̀ ló jẹ́ ló bá jà mọ́ pé Nàìjíríà ni.
Èé kàgbà alágbó wá gèrègbè kò wá gèrègbè kò wá gèrègbè. Àpapọ̀ akíkanjú. Ó pọ̀.
Sunday ń lálẹ́. Ìgbòho ṣàmáwọlé ẹ máa rọra. Ẹ wá àwọn èèyàn ṣe wẹ̀ wọ́n ti retí Sunday.
Alright.
Sunday! Ìwà ọmọ ọlọ́mọ náà rèé. Ìwà ọmọ ọlọ́mọ náà rèé. Èrò ọmọdìyẹ láàrin àṣà. Orí ló yọ ọmọ ó yẹ àtẹwọ́dọ̀ bàbá ní ti wòsàn.
Akíkanjú.
Alábẹ̀dẹ́ máa wọlé ẹ̀ máa rọra. Ọba àṣẹ̀gùn alábẹ̀dẹ́. Ọba àṣẹ̀gùn alábẹ̀dẹ́. Ọba ajé sálẹ̀ rí. Ìyàgbọ́ sábà bá dá mi. Bàbá jẹ́mi ọkọ̀ bàṣẹ́ra. Ọba ajé ó ṣe mọ́ dúpẹ́. Ìyàgbọ́ sábà lówó yẹn. Bàbá jẹ́mi ọkọ̀ bàṣẹ́ra. Ẹ̀yà yẹn lọ́kọ̀ lọ́dọ̀ sálẹ̀ rí yẹn yóò ṣe. Ẹ̀yin bá lè sùn kẹwọ́ tẹ́bọ̀rà lè ṣe. Àlàyé Ìgbòho ojú ẹ̀ lọ, Ìgbòho ojú mi lọ. Ṣé kò jẹ́ yín lọ ni? Ọba jẹ́ ìmọ̀ ọlẹ́ ìmọ̀lẹ́ta. Ọba jẹ́ ọkọ̀ Bàṣírátù, ó ṣe mọ́ dúpẹ́. Ọba jẹ́ ọkọ̀ Bàṣírátù, ó ṣe mọ́ dúpẹ́.
Ìfẹ́ lódò. Olóko òní ní sinmi.
Anísára mi jẹ́ bọ̀bọ̀ ń gbọ́.
Nù náà.
Bí ìbá ń jà, ilẹ̀ jẹ́ ẹwẹ̀ yín.
Ẹ̀mí náà bá yín jà.
Ìyá ìmọ̀lẹ́
Tí a bá lè
Táwọn àna ayé bá dé bò lẹ́sẹ̀ fẹ́ kan fì.
a máa sún sẹ́yìn fún a máa sún sẹ́yìn fún wọn. Bí ìṣokùnkùn, iná ìlà ń lò.
Ẹ̀yin lè fà á.
Iná là ń lò. Tá a bá ti lọ sẹ́yìn jù kò ní clear. Iná là ń lò náà. Òkùnkùn ló wà lẹ́yìn
Kí wàá
Fatima láti ìkọjú.
ẹ̀.
la fẹ́ ṣe báyìí?
Àwọn àbúrò Sunday Igboho ṣá. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà làṣẹ ń péjọ.
Ẹ wo bí ẹ wo iye ẹni tó wo ṣó.
Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà làṣẹ ń péjọ.
Iná là ń lò iná. Ẹ ṣe sùúrù.
Àwọn màmá mi láti ìkànjú.
Bàbá àwọn wá wòran náà wá ṣiṣẹ́, àwọn wá ṣiṣẹ́ ni.
Alájà sẹ̀rí bá
Iṣẹ́ ilẹ̀ wa ṣe ó ti lè máa mẹ́ta.
àníkúlápó. Àbúrò Sunday láti ìkànjí. Ó yá àwa ń péjọ. Ìgbòho ṣàbàbà dá mi ní. Ìgbòho ṣàbàbà dá mi ní. Arógun má ti di akọni nínú òṣàbàbà dá mi ní. Ìgbòho ṣàbàbà dá mi ní. Ìgbòho ṣàbàbà dá mi ní. Arógun má ti di akọni nínú òṣàbàbà dá mi ní. Akọni tó yọ ní léwu tó ń gbà ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mọ̀mẹ́wé mọ̀mẹ́kò mọ́ olóògùn tó ń jẹ́. Níwọ̀n bá lè ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀tù ti rọ́ sáré. Kábíwé tí ẹ̀ tó ń wò odò etílé. Bàbá ní fàdà fọ́mọ ẹ̀ tó bá bí. Kì í mú kan ogun kó tó lè ṣẹ́rí ogun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sílò ojú mi tó tó yẹ ṣe. Ìṣesí ẹ̀bí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho ti dé padà, làṣẹ ń péjọ. Àwa ń péjọ, àwa ń dunnú, Ìgbòho ti dé padà, làṣẹ ń péjọ. Wọ́n bọ̀ Sunday, ìwọ ọmọ ọlọ́wọ́ náà rèé, ìwọ ọmọ ọlọ́mọ láàrin èrò, tòròmọdìyẹ láàrin àṣà, orílẹ̀ ọmọ ọyẹ, àtẹwọ́dà rẹ̀gẹ́dì tí ló ṣe mọ́ dàda nàgbó. Tí dàda bá mi bá máa tú imú sí, kò sáyọ bá tí màá máa rọra. Alájà mi sẹ̀rí bá, Adékúnlápọ̀ mi màmá mi, èèyàn gbòó Sunday màmá mi. Ọláìdé mo dúpẹ́, gbogbo ìbò mo dúpẹ́. Ọláìdé òfowó sẹ̀rẹ̀ mà ló náwó. Ọláìdé òfowó sẹ̀rẹ̀ mà ló náwó. Mímíkì máa wọlé máa rọra. Kò sí mímíkì kò ṣe. Alájà sẹ̀rí bá. Ẹyẹ máa bí mí lẹ́rìí tá mo fẹ́ bí fújì jọ. Ẹni dìkẹ́ máa béèrè kwẹ́sàn yẹn. Ohun mi ni ẹ̀wò tẹ bá fẹ́ mọ mẹ́ńtọ̀ mi. Tẹ bá ní òjò kẹ tún máa wo fèèsì. Kẹ́lẹ̀ ní gbàgbọ́ pé Saheed lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo mọ dáàdì tó bí mi. Mo ti lóṣù pàjáàrún pẹ̀lú mọ́mì mi. Sẹ̀ríwá, àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho tí dé padà, láṣẹ ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho tí dé padà, láṣẹ ń péjọ. Orí dídì kò láyẹta ṣùgbọ́n má bàa yín. Èmi kì kò láyẹta àwọn má bàa yín. Jáde. Kẹ́sì, àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho tí dé padà, láṣẹ ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho tí dé padà, láṣẹ ń péjọ. Ọ̀fẹ́ ká sí ìmọ̀ rárá. Dẹ̀dẹ̀ tó bá lọ, Èèyàn gbẹ́mí Austin yóò ṣeun. Austin ògbó túlé túlé wọn náà má tún gbàgbé. Èsì ògbó túlé túlé wọn náà má tún gbàgede. Òkèlè jẹ́ rọra ṣe má bàjẹ́. Ìjọba bá wà jẹ́ òkò sọ pé àmà. Ògbó túlé túlé. Austin òkèlè jẹ́ rọra ṣe má bàjẹ́. Ìjọba bá wà jẹ́ òkò sọ pé àmà sórí. Èsì kí ló dé tẹ̀bí bí mi pẹ́ sọ́nà? Ẹyẹ máa bẹ̀rẹ̀ ta mo jẹ́ bí fújì jọ. Ẹ̀mí nìkan máa bẹ̀rẹ̀ kwẹ́sọ̀ yẹn. Ohun mi ni wò tẹ bá fẹ́ máa mẹ́ńtọ̀ mi. Tẹ bá dòdò kẹ tún máa wo fèsì mi. Ẹlẹ́ni òdò kẹ tún máa wo sáṣọ mi. Kẹlẹ̀ ní gbàgbọ́ pé Sáyidì lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo máa dáàdì tó bí mi. Mo ti lóṣù pàjáwọ̀ pálù máa ń mì mí. Ó ṣe máa sísá yóò ṣe. Ó ṣe pírísẹ̀ gbogbo òkòròdú. Ó ṣe kẹ́ni bẹ́ẹ̀ ló ṣe. Láti ìlú tọ́lẹ̀ rí ẹ̀kẹ́ yìí. Aláyé mi kẹ́ni bẹ́ẹ̀ ló ṣe. Princess máa wò lẹ̀ máa rọra. Princess máa wò lẹ̀ máa rọra. Ẹ̀yà kẹ́sì yàrá máa yóò ṣe. Princess tọ́lẹ̀ rí ẹ̀kẹ́ mọ́tò. Princess àwa ń mújó, àwa ń dunnú, Ìgbòho ti dé padà. Àṣẹ ń dunnú. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà. Àṣẹ ń péjọ. Yẹ́sì. Ìgbòho ṣàbàbà dábì mi. Apèkó, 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 apèkó. Ìgbòho ṣàbàbà dábì mi. Arógun láti bí akọni nílé òṣàbàbà dábì mi. Austin, akọni tó yọ ní lẹ́wù tó gbà ní sílẹ̀ lógún o. Òun náà pè lálágbára.
Princess ló lọ fà.
Wàá gba yìí sí. Mo bẹ wá mo bẹ gbogbo olóògùn tó ń jẹ bẹ́sì. Tí wọ́n bá ní ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀ tó ti rọ́ sáré. Má fi wé tí ẹ̀ tó gbòòrò etílé. Bàbá mi padà fọ́mọ ẹ̀ ló bá bí. Ìmú kan ogun tó tó lè ṣe rí òògùn. Fúnra lọ́wọ́ ló dẹ̀ ṣe lákọni. Kọ̀dọ̀ sílò ó tún fi tún fẹ́ yàn ṣe. Ìṣesí ẹ̀mí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbọ̀ngàn Yorùbá. Kò sí ọ̀fẹ́ ṣoṣo. Princess máa rẹ̀ ọmọ lọ́ra. Ẹyẹ jàmbó, authority oníbà ẹyẹ ẹkùn. Ẹyẹ kábíyèsí láàbí ọba. Ẹyẹ jàmbó lẹ́rìí ẹ̀yìn òjò. Gbogbo èèyàn náà kọ̀ ló máa ń lo òògùn fámi. Gbogbo èèyàn náà kọ̀ ló máa ń lo òògùn. Tàbí authority kò ṣe kò fún mi lásán. Gbogbo èèyàn náà kọ̀ ló máa ń lo.
Ṣe lọ. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Máa ṣe bó. Gbogbo Yorùbá pátá ni wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀. Máa ṣe bó ṣe ṣe lọ. Ọjọ́ gbogbo túlétúlé wọ́n ní máa tún gbàgede. Kò sí àlàyé mi kí n sì jàgàbá. Èyí tó sì Emmanuel. Bàbá bàbá rẹ̀ bàbá mi. Èyí tó sì Emmanuel. Àwọn eléyìí bàbá ṣìṣì ó yànnà. Jàgàbá ò sí lé, á sì ò gbádùn. Á sì ò sí lé, jàgàbá ò gbádùn. Á sì ò sí lé, jàgàbá ò gbádùn. Á sì ò sí lé, jàgàbá ò gbádùn. Òṣè pírísẹ́sì èèyàn yàgò ṣe. Pírísẹ́sì èèyàn yàgò ṣe. Ayọ̀lẹ́dì ìmọ̀ràn. Òṣè ṣe òṣè. Ayọ̀lẹ́dì sáré ẹ̀ ló náwó. Ayọ̀lẹ́dì òṣè. Ayọ̀lẹ́dì Sunday Ìgbòho. Ayọ̀lẹ́dì Sunday Ìgbòho. Ayọ̀lẹ́dì ọjọ́ ọ̀dà yóò ṣe. Òṣèlú àti bá Ayọ̀lẹ́dì gbogbo ọjà ọba. Òṣèlú ọdọ́gba. Òṣèlú àti bá Ayọ̀lẹ́dì gbogbo ọjà ọba. Òṣèlú kẹ́sì òṣèlú princess èyàn sí Emmanuel. Lọ́jọ́ ìjọba sálẹ̀ yẹn yóò ṣe. Àbúrò sálàdà. Àbúrò sálàwà gbogbo gẹ́gẹ́. Àbúrò sálàwà gbogbo gẹ́gẹ́ mà ló náwó. Àbúrò sálàwà gbogbo gẹ́gẹ́ mà ló náwó. Ìgbòho ayọ̀lẹ́dì yóò ṣe kàn. Ìgbòho ayọ̀lẹ́dì ló náwó. Nàbà wá Ìgbòho ayọ̀lẹ́dì ìfẹ́ Olúwa. Ìgbòho ayọ̀lẹ́dì ìfẹ́ Olúwa. Ìfẹ́ nàbà tún yóò ṣe. Tí wọ́n nàbà tún òkìkí ọ̀la. Òkìkí wa àti lásán lè yóò ṣe. Tí wọ́n òkìkí ọ̀la ò nàbà tú. Tí wọ́n òkìkí ọ̀la ò nàbà tú. Kí wá. Òṣèlú kí wá. Ọlọ́pàá wá òkì wá. Ayọ̀lẹ́dì ọ̀tá pátá. Nàmbà tú Ìgbòho. Òṣè ayọ̀lẹ́dì gbogbo Abẹ́òkúta. Gbogbo Abẹ́òkúta. Nàmbà wá gbòho sálẹ̀ rẹ̀ ayọ̀lẹ́dì.
Ayọ̀lẹ́dì gbogbo ọ̀jẹ̀dẹ̀ pátá. Ó ṣe ṣe láti wá. Kò ṣe láti bá mi ò ṣe. Ó ṣe ṣe láti wá. Láti wá lóní gbogbo túlé túlé wọ́n dẹ̀ máa tún gbàgede. Ayọ̀lẹ́dì nàbà tú. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má bà wá. Ṣé bá bá wà jẹ́ ògbòdò pé a máa so. Gbogbo túlé túlé. Òbílẹ̀ jẹ́ rọra ṣe. Ṣé bá bá wà jẹ́ ògbòdò pé a máa so rere. Ayọ̀lẹ́dì ọjà ọ̀dọ̀. Ẹ máa pé àkọ́bí ni òṣùpá o kò bàjẹ́ tí ká pè ní orin. Àkọ́bí ni òṣùpá o kò bàjẹ́ tí ká pè ní orin. Ayọ̀lẹ́dì 1 àtayọ̀lẹ́dì 2. Ẹ máa pé òṣùpá ni àkọ́bí ni òṣùpá o kò bàjẹ́ tí ká pè ní orin. Àkọ́bí ni òṣùpá o kò bàjẹ́ tí ká pè ní orin. Màmá mi yálà lẹ́nu lọ́wọ́ wọn. Òṣàyọ̀lẹ́dì nọ́mbà 2. Wọ́n bá nù tú. Ṣèbàjẹ́ kò lẹ́jọ́ ṣe. Dákun ìmọ̀lẹ̀ yóò ṣe. Ayọ̀lẹ́dì ìsàlẹ̀dì yóò ṣe. Ayọ̀lẹ́dì. Àwọn ńlá bí ẹ̀ lára wọn. Ọlọ́wọ́ bá gbogbo rọ́pò lára wọn. Àwọn ńlá bí ẹ̀ lára wọn. Ọlọ́wọ́ bá gbogbo rọ́pò lára wọn. Ayọ̀lẹ́dì 2. Àláwọ̀ ńlá bí ẹ̀ lára wọn. Ọlọ́wọ́ bá gbogbo rọ́pò lára wọn. Àwọn ńlá bí ẹ̀ lára wọn. Ọlọ́wọ́ bá gbogbo rọ́pò lára wọn. Láti bá Ayọ̀lẹ́dì gbogbo jọ̀dọ̀ pátá. Láti bá Ayọ̀lẹ́dì gbogbo jọ̀dọ̀ pátá. Èyí òṣùpá sáyẹ́dì ìlú ọ̀rọ̀. Ọmọ àwọn sẹ́lẹ̀ rí ẹ̀ mú ń bọ̀. Mo sì ń bọ̀, mo sì ń bọ̀. Kò sẹ́ Ayọ̀lẹ́dì màmá mi. Ayọ̀lẹ́dì yóò ṣe. Ayọ̀ gbogbo túlé túlé wọ́n náà má tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rárá ṣe bàbá. Ṣé bàbá wà jẹ́ òkò sọ? Gbogbo túlé. Òbílẹ̀ jẹ́ rárá. Ṣé bàbá wà jẹ́ òkò sọ pé ká má sọ. Bẹ́ẹ̀ ṣe bá Sunday jẹ́ tó ṣe bóun náà rè. Ṣe bóun náà rè. Bá ṣe bá Sunday jẹ́ tó ṣe bóun náà rè. Ṣe bóun náà rè. Sunday. Òun lọmọ ọlọ́mọ láàrin èrò. Sọ̀rọ̀ adìyẹ láàrin àṣà. Orílẹ̀ ọmọ àtẹwọ́nà kọ́mẹ́nìtì ló sọ. Ayọ̀lẹ́dì ìmọ̀ràn. Ayọ̀lẹ́dì ìmọ̀ràn. Òṣè ayọ̀lẹ́dì ìmọ̀ràn. Ẹjọ́ sílẹ̀ ẹ̀kọ́ kan. Onílẹ̀kùn mọ́lá. Bèbí kì mọ́ rẹ̀ mọ́lá. Ìyáláyà gbogbo àlèmọ́sọ̀. Ìyáláyà gbogbo àlèmọ́sọ̀. Ẹ má sọ̀kò lásán. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni. Ẹyẹ ìyá mi ni. Ìyá o. Ẹyẹ ìyá mi ni. Ẹni bá sọ̀kò lásán. Ọmọ rẹ̀ á dùn o. Ọmọ rẹ̀ á dùn. Ọmọ rẹ̀ á dùn o.
Ó balance.
Ọ̀rẹ́ mi máa wọlé ẹ̀ máa rọra. Òṣùpá máa ló máa yẹ oúnjẹ. Oṣù sọ́bẹ̀ ọmọ wọlé. Gbogbo kọ́lá sẹ́yìn ní ìyè. Oṣù sọ́bẹ̀ gbogbo ètò yìí.
Ní Kwara, ó ṣe mo dúpẹ́. Ó ṣe sọ́bẹ̀ ọ̀, ó ṣe tó yìí. Ní Kwara, ó ṣe mo dúpẹ́. Scorpion, àwọn aláfíà lára wọn. Ọlọ́run máa lọ bàbá rọ́pò lára wọn. Àwọn aláfíà lára wọn. Ọlọ́run máa lọ bàbá rọ́pò lára wọn. Àláwọ̀ aláfíà lára wọn. Ọlọ́run máa lọ bàbá rọ́pò lára wọn. Àwọn aláfíà lára wọn. Ọlọ́run máa lọ bàbá rọ́pò lára wọn. Ó ṣe ìwọ náà yóò ṣeun. Àlàyé mi yóò ṣeun. Ó yá àwọn dúpẹ́, àwọn péjọ. Ìbò tí dé padà, lásẹ̀ péjọ. Àwọn dùnú, àwọn péjọ. Ìbò tí dé padà, lásẹ̀ péjọ. Ìyàwó sẹ́yìn yóò ṣe. Ẹjọ́ sílẹ̀ yẹn kò ná. Ó sọ ọjọ́ bí ìhòòhò gidi. Gbogbo ìpèjì náà wọ́pọ̀ ní Ìlọrin. Òkìkí láàrin ẹ̀yẹ ṣe. Èyàn táyọ̀ ọjọ́ ṣe. Èyàn ní màá lóòrò. Ìgbà tí mo bá Sunday Igboho tẹ́lẹ̀. Ọkọ̀. Ìgbà tí mi bá Sunday Igboho tẹ́lẹ̀. Ìgbà yẹn mi bá pọ́pọ́ ní ẹ̀tọ́ tó pọ̀. Ìgbà tí mo wá mọ́ Sunday Igboho mi tán. Lẹ̀tọ́ mi wá ní tẹ́mi náà dẹ̀ tún jàbọ̀. Ìgbà tí mi bá Sunday Igboho tẹ́lẹ̀. Ìgbà yẹn mi bá pọ́pọ́ ní ẹ̀tọ́ tó pọ̀. Ìgbà tí mo wá mọ́ Sunday Igboho mi tán. Lẹ̀tọ́ mi wá ní tẹ́mi náà dẹ̀ tún jàbọ̀. Àgbọ̀mọ̀sọ̀rọ̀ ló wọlé ẹ̀dọ́dún. Sáyidì ọmọ wọ́n sálẹ̀ ní ẹ̀lọ́nà ẹjá sẹ̀ kámákámá. Akérèkùn máa wọlé ẹ̀mọ̀rọ̀ ra. Akérèkùn bọ́lá sí mi, ọ̀bọ̀lá sí mi lára. Akérèkùn yóò ṣe. Gbogbo ọdọ́ bàtà lórí ẹ̀ yóò ṣe. Akérèkùn yóò ṣe. Ẹ̀yà ló kọ̀ olódò. Ọmọ àdàkùn sálẹ̀ rí ẹ̀ yóò ṣe. Ìgbà tí mi máa Sunday Igboho tẹ́lẹ̀. Ìgbà yẹn mi máa kọ́mọ ní ẹ̀tọ́ tó pọ̀.
Ṣe oṣù ṣe ò dákú. Oṣù ṣe ò dákú. Dákú sálẹ̀ rí ẹ ló náwó. Ẹja sẹ́lẹ̀ yẹ kò mọ́. Gbogbo kò lè wá. Ó ti wá. Ìgbòho ti dé padà o. Ó ti dé. Gbogbo kò lè wá. Ó ti wá. Ìgbòho ti dé padà. Ó ti dé. Bàbá Dábì, ọmọdé yẹn máa. Ó ṣe lọ́tọ̀ yóò ṣe. Ẹjọ́ ṣe lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ máa gbé àkọ́bí ni. Òṣùpá o, kò bàjẹ́ tí ìka pẹ̀lú. Àkọ́bí ni. Òṣùpá o, kò bàjẹ́ tí ìka pẹ̀lú. Mímí kì í kọ́. Mímí kì í dà o. Agbáwo kọ̀mẹ́dì o. Láti ṣètò lẹ́yìn kọ̀ọ̀kan. Ṣẹ́gun bá làṣọ lẹ́yìn mọ́ra. Àwa ń dúnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, làṣẹ ń péjọ. Àwa ń dúnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà, làṣẹ ń péjọ. Alájọ owó tó tà máa lẹ́yìn mọ́ra. Owó tó tà mí ò ṣe. Owó tó tà ṣẹ̀wá wà náà ni. Àwa làwa ń dé òròdòrò ní ìjọ. Àwa la kọ́kọ́ wọlé òkàyé tó máa pọ̀ wọlé. Àwọn táwọn gbọ́lé tó fẹ́ máa yẹyẹ. Lọ́jọ́ tó bá pinnu láti máa lákẹ́dọ̀ kò wọ́n tẹ̀lé ẹ̀sìn ni. Ó sẹ́mi mi kì í yóò ṣe. Agbáwọ̀ kọ̀mẹ́dì àwọn èèmí kì í. Ìyá sọ́dọ̀ sùpọ̀ sáyé ní ètò ìgbẹ́. Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú o. Kò lè kú. Sunday Igboho ṣá o. Kò lè lọ. Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Kò lè kú. Sunday Igboho ṣá o. Kò gbọ́dọ̀ lọ. Àlè rírú ẹ̀ mọ́. Kò gbọ́dọ̀ lọ, àlè rírú ẹ̀ mọ́. Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú o. Kò lè kú. Sunday Igboho. Kò gbọ́dọ̀ lọ. Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú o. Kò lè kú. Sunday Igboho. Kò gbọ́dọ̀ lọ. Àlè rírú ẹ̀ mọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni lówó tó lọ la tó jàpá tó dé nìyẹn ní. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Òkòrò Yorùbá pátá bẹ̀rẹ̀ yìí yẹ. Ọkùnrin tó kù dé láyé pẹ̀lú akọni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Òkòrò Yorùbá pátá bẹ̀rẹ̀. Ọkùnrin tó kù dé láyé pẹ̀lú akọni. Ayọ̀ lórí ìmọ̀ràn. Gbogbo bọ́lá pátápátá. Ààrẹ ayọ̀ lórí ìlú ṣe. Ayọ̀ lórí ìlú náwó. Ayọ̀ lórí wàhálà yóò dá ìjàmbá yóò dẹ̀dẹ̀rù. Ṣẹ̀bẹ̀ yìí lẹ́gbẹ́jáwà lẹ́gbẹ́jáwà káfí mọ́. Ẹ̀dẹ̀ rò pé ó máa bá mi lọ. Ẹ bá mi lágbo lákọ ni mo wà bí bọ̀.
Akíkanjú, àkọ́bí Òṣùpá, àbọ̀yúwọ̀, anytime you dey see, I dey always enjoy. Àwọn ọ̀rọ̀ tata gbogbo olú London. Àwọn ọ̀rọ̀ tata gbogbo olú London yóò ṣe. Àfàdáwùdà kò kì í ṣe èèyàn jẹ́. Àfàdáwùdà kò kì í ṣe èèyàn yẹpẹrẹ. Àfàdáwùdà kò kì í ṣe èèyàn jẹ́. Àfàdáwùdà kò kì í ṣe èèyàn yẹpẹrẹ. Àpapọ̀ kì í kàn jù lèmi máa ń pè. Àfàdáwùdà kò kì í ṣe èèyàn yẹpẹrẹ. Lọ́dà, ọmọlá kọrin, òṣùpá kọrin, wọ́n lákọ̀ọ́bí kọrin, òṣùpá kọrin, ṣùgbọ́n orí jòrì lọ, òṣùpá orí ni. Wọ́n lákọ̀ọ́bí kọrin, òṣùpá kọrin, ṣùgbọ́n orí jòrì lọ, òṣùpá orí ni. Akọ́bí òṣùpá ó yẹ jẹ́ ká gbà mú. Àwọn àdàdà, àkọ́bí òṣùpá ó yẹ jẹ́ ká gbà mú. Kò bá síwájú tó jẹ́ sínú ẹni. Ẹni jù ní lọ yóò jù nínú dandan. Kò bá síwájú tí wọ́n hùwà rẹ̀. Wọ́n lọ bẹ̀rẹ̀ ní jábọ́ láyé. Akọ́bí òṣùpá ó yẹ jẹ́ ká gbà mú. Kò bá síwájú tí wọ́n hùwà rẹ̀. Wọ́n lọ bẹ̀rẹ̀ ní jábọ́ láyé. Yíṣì, ẹ jẹ́ wá kí jẹ́rìí ní ìdarí sẹ́rẹ̀. Ẹ̀yà wò sọ̀sọ̀ sẹ́rẹ̀ yóò ṣe. Ẹ̀yà wò sọ̀sọ̀ láti ìlú London. Ẹ̀yà jẹ̀yàn lọ, ẹ̀yà kì í sábà èèyàn kan. Bàbá wò ló ṣàṣà, kò kí ń ṣèyàn yẹ pẹ́rẹ́. Ẹ̀yà jẹ̀yàn lọ, ẹ̀yà kì í sábà èèyàn kan. Bàbá wò ló ṣàṣà, kò kí ń ṣèyàn yẹ pẹ́rẹ́. Bàbá wò ló ṣàṣà lẹ́yìn ẹ̀. Bàbá. Ṣébí lànà agogo lagogo dá tuntun tẹ̀ ẹ̀gbọ́n kéré-kéré.
Àlàyé mi ni. Òkò yẹ tó lè ná tó bá jẹ́ kó rí mi. Ó lọ́kọ̀ọ́ dé ṣùgbọ́n nínú ayé o kò kéré. Òun la múlùdùn fún gbogbo. Jẹ̀lílì ni mo mọ̀ tọ́lá wọn mú. Tí òbí sáwọn sọ̀rọ̀ mẹ́rin kejì kankan. Jẹ́ bọ̀bọ̀ ọ̀làwọ̀ rẹ̀ òní tán. Jẹ̀lílì ni mo mọ̀ tọ́lá wọn mú. Tí òbí sáwọn sọ̀rọ̀ mẹ́rin kejì kankan. Jẹ́ bọ̀bọ̀ ọ̀làwọ̀ rẹ̀ òní tán. Adésọ́lá Jẹ̀lílì àlàyé mi mà ní wọ́n. Bàbá àgbà kò lọ sáà máa kú fẹ́ sá. Wọ́n sọ fún ní tó kò gbéraga. Ọmọ Sunday kò sàkọni ni. Jẹ̀lílì Adúsẹ́lẹ̀ jagunmọ́lù gbogbo ìgbókìlà àpáta. Jẹ́ bọ̀bọ̀ nínú ayé mi kò má kéré. Jẹ́ bọ̀bọ̀ nínú ayé mi kò má. Ọkọ̀ wá sí látò nínú ayé mi kò má kéré. Jẹ́ bọ̀bọ̀ nínú ayé mi kò má kéré. Jẹ̀lílì ni mo mọ̀ sọ́dọ̀ ń mú. Tí òbí sáwọn sọ̀mẹ́lì kejì kankan. Jẹ́ bọ̀bọ̀ ọláwọ̀ rẹ̀ òní tán. Tí òbí sáwọn sọ̀mẹ́lì kejì kankan. Jẹ́ bọ̀bọ̀ ọláwọ̀ rẹ̀ òní tán. Èèyàn lájọ́ ọlámi, èèyàn gbọ́mọdé, èèyàn amúmi, èèyàn alẹ́kàn, èèyàn dására mi, èèyàn lòwú lẹ́rí yẹn. Jagun mọ́lú ọ̀ṣẹ́gẹ̀ ó dàgbà ọ̀run ayé mi. Jẹ́lílì ni mo mọ̀ tọ́lọ́wọ́ mú. Tí òbí sáwọn sọ̀mẹ́lì kejì kankan. Jẹ́ bàbá ọ̀làwọ̀ rẹ̀ òní tán. Ayé wa láti náwó. Èmi kì í mọ̀ ń bọ̀. Ṣẹ́fẹ́ kọrin àbẹ̀fẹ́ ṣe kọ́mẹ́dì. Olóòdè gbogbo bàbá òun máa lẹ̀ ìbàrọ̀lá. Olóòdè gbogbo Ìbàràpá. Olóòdè gbogbo Ìbàràpá. Ọdẹ yahoo sáré yóò lé. Ọdẹ tó ń tẹ fọ́ọ̀nù lóru. Ọdẹ yahoo ṣe tó ń tẹ fọ́ọ̀nù lóru. Ọdẹ yahoo kò kì í ṣe èèyàn yẹn. Ọdẹ yahoo kò kì í ṣe èèyàn. Ọdẹ yahoo kò kì í ṣe èèyàn yẹn. Ọdẹ yahoo kò kì í ṣe Mẹ́rin kejì kankan. Jẹ́ bàbá ọ̀nà àwọ̀ rẹ̀ kò ní tán. Onísẹ́lẹ̀ jẹ́ nínú ló náwó. Small body bí méjì. Ọmọ ní sẹ́rẹ́ tẹ́lẹ̀ ní ìyọ̀sẹ̀. Ọ̀rẹ́ ti sọ bẹ́ẹ̀ ló mọ̀ ní Jagun Mọ́lúwa. Àlìjẹ̀dẹ́ yàtọ̀ ọmọdé tàgbà wárí mú. Má fojú Jésù nínú ayé ọ̀rẹ́ ṣùgbọ́n. Jẹ̀líìlì ló kọjá ẹ̀ lè máa bínú. Akọni ọmọ akọni. Sọ́kọ̀ yẹ yín. Akọni bìkan ọmọ akọni bìkan ni. Jẹ́ bàbọ̀ akọni ọmọ sádẹ́pọ̀ ìwà akọni ni. Ọ̀rẹ́ sọ bẹ́ẹ̀ sọ fún mọ̀ ní Jagun Mọ́lúwa. Àlìjẹ̀dẹ́ yàtọ̀ ọmọdé tàgbà wárí mú. Má fojú Jésù nínú ayé ọ̀rẹ́ ṣùgbọ́n. Jẹ̀líìlì ló kọjá ẹ̀ lè máa bínú. Akọni ọmọ akọni ni. Ọ̀sẹ̀ mi ní ìlú ń bọ̀. Èèyàn tó bí sáyìí ọmọ ni. Ọ̀sẹ̀ mi ní ìlú ń bọ̀. Èèyàn tó bí sáyìí ọmọ ni. Gbogbo ayé wò pẹ́sẹ́ mi ni. Èmi náà ni. Gbogbo social media. Èmi gẹ́gẹ́. Wọ́n wò pẹ́sẹ́ mi ni. Èmi náà ni. Gbogbo social media. Èmi. Ọmọ ló ṣeré lẹ́nìí, bàbá ló wá ṣeré lọ́tún la. Pẹ̀lẹ́. Gbogbo ayé wò pé sẹ́mi ni. Èmi náà ni. Gbogbo social media. Èmi gẹ́gẹ́ ni. Wọ́n wò pé sẹ́mi ni. Èmi náà ni. Gbogbo social media. Èmi gẹ́gẹ́ ni. Sákì èèyàn pẹ̀lẹ́ mi yóò ṣe. Ọba kí bí ẹ Sunday Igboho. Sókí sẹ́lẹ̀ ní ẹ̀yẹ ṣe. Jẹ̀lí ayé yìí wà lẹ́ bàbá. Ó ṣe ọ̀nà rẹ̀ bù ó ṣe. Jẹ̀lí ní ayé yìí. Ó ṣe ọ̀nà rẹ̀ bù ó ṣe. Ayé sọ pé mi ni. Èmi kọ́ ọlọ́run náà ni. Èmi kọ́. Ayé sọ pé mi ni. Èmi kọ́ ọlọ́run náà ni. Èmi kọ́. Mọ́sílẹ̀ ìdè bá lẹ̀ bàbá. Masudi Àkàndé. Máníjà olórin ilẹ̀ yóò. Máníjà olórin àyẹ̀bẹ̀ bàbá. Tábàní Fúnma. Unity. Ilé aláyọ̀ ni. Ayọ̀ ni tiwa. Tábà sọ pé Fúnma. Unity. Ilé aláyọ̀ ni. Ayọ̀ ni tiwa. Máníjà olórin ń náwó. Orí kú. Ta ló lè sọ pé àbẹ̀fẹ́ orí nǹkan jẹ? Àyẹ̀fẹ́ orí nǹkan jẹ. Tó fi mú máníjà máa náwó 1,000. Kò sẹ́ máníjà olórin àyànfẹ́. Máníjà olórin àyànfẹ́. Ọmọlóyòyò àwọn Sunday Igboho. Bàbá o, lápẹ̀kọ̀ ṣàbàbà dábì mi. Ìgbòho ṣàbàbà. Arógun mọ́tìdí akọni nínú èèyàn kò ṣàbàbà dábì mi. Akọni tó yọ ní léwu tó ń gbani sílẹ̀ lójú o. Òun náà pè lára. Mo mẹ́wẹ́ mo fẹ́ kó mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ló ṣe níwájú. Ojú ọtí rògùn tó dẹ́kun ti rọ́ọ̀kà. Má fi wé tí ẹ̀ tó ń wò. Bàbá ní fádà mọ́. Kì í mú nǹkan ogun. Fúnra lọ lọ́wọ́. Kò dé sílò. Ìṣesí. Olórí rẹ̀. Sunday Igboho. Akọni Oòduà gbogbo.
Alákọ̀ọ́bí mi Òṣùpá ọmọ orí ti. Àkọ́bí mi Òṣùpá. Alákọ̀ọ́bí mi ò. Alákọ̀ọ́bí mi Òṣùpá